Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá aya kó tẹ́ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì lẹ́ni. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, gbé yín ga fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A rí gbà fún ìpamọ́, ààbò, ojú rere, àánú tí ẹ fi mú wa wà láyé, mú wa wà láàyè tí ó dára. Ògo ni fún orúkọ yín. Àwa yóò kó kìkì rẹ Olúwa, ìwọ ni ó dá wa nídè tí ó kò jẹ́ kí ọ̀tá kó yọ wá. Ògo ní forúkọ rẹ̀, yíyìn ọlá, ògo ní fún ọ. Agbára tí pàjẹ́ tirẹ̀, ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlẹ̀ àjùbà rẹ̀. Ẹ ṣé Olúwa, ẹ gbà ọpẹ́ wa. Ètò náà tẹ́ ó gbọ́ lé ní bó bá gbé tí ọ̀tún wa wọlé kó má gbà tòsì jáde. Jésù Olúwa wa, àmín. Kí ni ètò tí a ó gbọ́ lórí ètò Kò Sí Mímì lé ní? Àkòrí tí a ó gbọ́ sọ wípé alábẹ́láhán, alábẹ́láhán, alábẹ́láhán. Ẹ jẹ́ kí n mú Bíbélì kíkà mi nínú ìwé Àwọn Ọba Kejì. Màá mú Bíbélì kíkà mi nínú ìwé Àwọn Ọba Kejì. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka orí 16 ẹsẹ̀ 15. Orí 16 ẹsẹ̀ 15. Ó kà báyìí pé Absalomu àti gbogbo àwọn ènìyàn, àwọn ọkùnrin Israẹli sì wá sí Jerúsálẹ́mù. Ahitofeli sì wà pẹ̀lú wọn. Màá tún wá lọ kà á ní Ọba Kejì orí 16 yẹn náà. Màá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21, ẹsẹ̀ 20 títí di ẹsẹ̀ 23. Ẹ jẹ́ n kà ó kà báyìí pé Absalomu sì wí fún Ahitofeli pé, ẹ bá ara yín gbìmọ̀ ohun tí àwa yóò ṣe. Ahitofeli sì wí fún Absalomu pé, wọlé tọ̀ àwọn obìnrin bàbá rẹ lọ, àwọn tí ó sì fi sílẹ̀ láti máa ṣọ́ ilé. Gbogbo Israẹli yóò sì gbọ́ pé ìwọ di ẹni ìríra sí bàbá rẹ. Ọwọ́ gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ rẹ yóò sì lé. Ìmọ̀ ọwọ́ gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ rẹ yóò sì lé. Ẹ jẹ́ kí n parí ẹ̀ síbẹ̀. Alábẹ́láhán, alábẹ́láhán. Ibi tí mo mú wálé ní Ahitofeli ni ó jẹ́ kò kárí ètò ń bẹ̀. Alábẹ́láhán. Nígbà tí a ń sọ̀rọ̀ nípa alábẹ́láhán, Ahitofeli gangan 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 òun ni alábẹ́láhán nínú ẹsẹ̀ Bíbélì tí mo kà yẹn. Alábẹ́láhán. Ahitofeli jẹ́ ẹnìkan ṣoṣo tí Ọlọ́run kẹ́. Ọlọ́run fún ní ìmọ̀ ọgbọ́n tó jẹ́ wípé tó bá gba ènìyàn ní ìmọ̀ràn, ìmọ̀ràn Ahitofeli ó máa dàbí wípé Ọlọ́run ni ó fi rán an sí ènìyàn, nítorí pé Ọlọ́run fún ní ọgbọ́n. Òun ni ó máa ń gba Dáfídì ní ìmọ̀ràn. Nígbà tí Absalomu ọmọ Dáfídì tó wá lé bàbá rẹ̀ kúrò lórí oyè, Yorùbá sì bọ̀ wọ́n ní tọ́ba kan ò bá kú, ọba kan ò lè jẹ́. Ṣùgbọ́n Absalomu kò, ìyẹn ò kàn tiẹ̀ pé bí erin bá fọn, ọmọ inú rẹ̀ á fọn ni Absalomu fi ṣe. Ẹ sì mọ̀ wípé ọmọ tó bá pa ìyá rẹ̀ á ní sọ̀pọ́tà, á ní àwọn tó máa sọ pé ìyá yẹn gan ti burú jù, nǹkan kan ti burú jù. Ṣé ẹ dẹ̀ rí Ahitofeli yìí, òun ni olùdámọ̀ràn bàbá Absalomu Dáfídì, òun ni olùdámọ̀ràn Dáfídì. Ṣùgbọ́n ńgbà tí ó wá rí i pé Absalomu ti wá kọ̀yìn sí bàbá rẹ̀, ó ń bá bàbá rẹ̀ jà, òun náà wá tún lọ sọ̀pọ̀tì ọmọ pé ẹ̀hẹ́n, jẹ́ kí n kó sí ẹ lábẹ́, kí n ràn ẹ́ lọ́wọ́ kó lè rí kó bá bàbá rẹ̀ jà. Òun pàápàá ló wá fún nímọ̀ràn pé ó yá, lọ máa bá àwọn ìyàwó bàbá ẹ nígbà tí bàbá ẹ ti sá lọ sìn, gbogbo ìyàwó bàbá ẹ tó wà nílé, lọ máa bá wọn sùn. Alábẹ́láhán. Nítorí pé ọ̀rọ̀ ẹ̀ máa ń carry weight, ọ̀rọ̀ ẹ̀ máa ń milẹ̀, ìyẹn Ahitofeli alábẹ́láhán. Ahitofeli alábẹ́láhán, ọ̀rọ̀ ẹ̀ máa ń milẹ̀ jìjìjì. Tó bá sọ̀rọ̀ báyìí, á dàbí pé Ọlọ́run ló sọ̀rọ̀, ṣùgbọ́n kì í ṣe Ọlọ́run ló sọ̀rọ̀. Àwọn ènìyàn kan wà bẹ́ẹ̀ nínú ayé tá a wà yìí tó jẹ́ pé àwọn alábẹ́láhán ni wọ́n. Àwọn èèyàn bíi Ahitofeli, tó bá gbà ọ́ nímọ̀ràn báyìí, ìmọ̀ràn yẹn á dàbí pé àti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run, o gbọ́dọ̀ jókòó kó tún wò. Yorùbá bọ̀ wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó tá, tó bá wá kú ìwọ nìkan kó wá jókòó bẹ̀lẹ̀ jẹ́ kó térò ara ẹ pa, nítorí àwọn alábẹ́láhán. Sórí àwọn alábẹ́láhán, wọ́n pín sí oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n nítorí àkókò mi, màá kàn rọra ṣàlàyé àwọn méjì àbí mẹ́ta. Tí o bá bá ọkùnrin alábẹ́láhán pàdé, ìwọ obìnrin tó bá bá wọn pàdé, ṣàkíyèsára, nítorí tó bá rí ọkùnrin alábẹ́láhán, ìwọ ló fine jù, my baby, my sweetie, My honey. Wọ́n á pọ́n ẹ bíi pé áńgẹ́lì ni ẹ́. Ǹjẹ́ ṣé áńgẹ́lì ń gbé orí ilẹ̀ alàyè bí? Irọ́, ènìyàn ló ń gbé orí ilẹ̀ alàyè. Wọ́n á ní, "Ah, my angel, my sweetie." Irọ́ ni o. Wò ó, bó ṣe ń wò mí yìí, bàbá mi ló ní National Stadium, bàbá mi ló ní National Theatre, ah, Aso Rock l'Abuja, ẹ ibẹ̀ gangan ni family house wa. Àwọn alábẹ́láhán, wọ́n sì mú obìnrin, wọ́n sì gbégun ẹsẹ̀ áyán, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹni ya wá bára ẹ̀ ńlẹ̀ ya kata. Alábẹ́láhán bá obìnrin kan pàdé tó sọ fún pé, "Wo, má worry, wo, màá tọ́jú ẹ, màá ṣe gbá, màá ṣàwo." Títí títí ọmọbìnrin yìí ló kówó tó fi ṣe wedding sílẹ̀ o. Alábẹ́láhán sọ pé owó tí mò ń expect lókè òkun kò tí ì dé. Tó bá dé báyìí, gbogbo owó tó yá mi yìí, gbogbo ẹ̀ ni màá kó fún ẹ. Alábẹ́láhán nìyẹn o. Èèyàn bíi Aitofeli, sá fún wọn, sá fún wọn. Ìkejì, tí obìnrin bá jẹ́ alábẹ́láhán, irú obìnrin bẹ́ẹ̀ a máa sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé, "Wò ó, ọ̀rẹ́ mi, ah, ilé wa lénìí, chicken la jẹ o, chicken." Ọmọbìnrin kan sọ̀rọ̀ obìnrin kan fún mi ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ọ̀rẹ́ ẹ̀ tó ní ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀, ṣùgbọ́n tọkọ tó èèyàn bá ti dá wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé, "Ah, daddy lágbájá, 5,000 péré ló fi sílẹ̀ fowó ọbẹ̀ lénìí." Ìyẹn alábẹ́láhán tó jẹ́ ọ̀rẹ́ á sọ pé, "Ẹ́, 5,000 owó kí nìyẹn? Ah, daddy wa, odidi màálù làwọn máa ń pa táwọn máa gbé sínú freezer. Bá ti gbé màálù sínú freezer, àpò rice, àpò ẹ̀wà, garawa èlùbọ́, àìmọye àpò èlùbọ́, iṣu." Irọ́ sì ni. Kódà ọkọ ẹ̀ ti sá kúrò nílé nítorí pé ó ti fà á lé ọkọ ẹ̀ lọ. Bó ṣe ti obìnrin yìí títí títí, tó ti ọ̀rẹ́ ẹ̀ títí títí, tọ́rẹ́ ẹ̀ kó jáde ńlé nìyẹn o. Bí ọ̀rẹ́ alábẹ́láhán ṣe kó jáde nílé, àyè wá pọ̀ fún alábẹ́láhán. Alábẹ́láhán wá wọlé, lòun náà wá jókòó. Ọ̀rẹ́ wá rí i pé àṣé alábẹ́láhán lobìnrin yìí, àṣeṣe ló ń ti òun. Ó sì sọ fọ́rẹ́ ẹ̀ wípé, "O gbọ́n ni." Ó ní kò fi sílẹ̀, o mọ̀ ọ́ lò ní fílẹ̀ fáwa tá a mọ̀ ọ́ lò. Ṣé bí wọ́n fún ẹ 5,000 kò jọ ẹ́ lójú? Ṣé bí wọ́n fún ẹ lówó ọbẹ̀ kò jọ ẹ́ lójú? Àwa tá a sì nídò ẹ̀, tá a mọ dá nídìí ẹ̀, tá a nílò ẹ̀, jẹ́ ká máa jẹ́ ká ṣàrara máa bá ẹ fọ ẹ. Alábẹ́láhán, ẹ ṣọ́ra ẹ̀yin obìnrin fún alábẹ́láhán. Alábẹ́láhán míì wò tó bá pé ara ẹ̀ báyìí, á pọ́n ara ẹ̀. Àwọn ọ̀rẹ́ mi ní UK, wọ́n máa send 5 million, 50 million fún mi. Àwọn ọ̀rẹ́ mi ní Canada, wọ́n máa send dollars fún mi. Àwọn ọ̀rẹ́ mi ní Manchester, wọ́n máa send thousands fún mi. Àwọn ọ̀rẹ́ mi ní Texas, wọ́n máa send kan fún mi. Àwọn ọ̀rẹ́ mi ní Chelsea. Àwọn alábẹ́láhán nìyẹn. Àwọn nǹkan tí wọ́n tó ṣe, wọ́n láwọn máa ṣe. Wọ́n lè ní ọ̀sán máa dòru. Ohun tí wọ́n lè ṣe lógún ọdún, alábẹ́láhán á sọ fún ẹ wípé in the next 5 minutes pé òun máa rí kíní yẹn ṣe. Alábẹ́láhán, wọ́n wà nínú àwọn politicians wa náà, àwọn alábẹ́láhán. Ẹ má worry, ẹ ṣáà dìbò fún wa. Ẹ bá ti dìbò fún wa báyìí, tá a bá wọlé, ẹ education free, electricity free, water supply free, road free, everything free. Ẹ tẹ̀kaná kẹjẹ́ kan wọlé, ẹ wá rí mẹ̀mẹ̀. Àwọn alábẹ́láhán olóṣèlú bẹ́ẹ̀ náà wà nínú olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀. Wọ́n ní pé, "Ah, ṣé o rí mi báyìí? Ìjẹta ni mo ṣẹ̀ṣẹ̀ dé láti Canada. Bàtà tí mo wọ̀ yìí, òmòye tí mo rà ní, òmòye dollars tó jẹ́ ní." Alábẹ́láhán, ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run la ní kẹ́ sọ fáwọn ènìyàn. Kí ló kan àwọn ènìyàn pẹ̀lú bàtà tẹ́ wọ̀? Kí ló kan àwọn ènìyàn pẹ̀lú suit tẹ́ kó sí? Ìyẹn ò kan àwọn èèyàn. Ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n fẹ́ gbọ́. Àwọn alábẹ́láhán ni mò ń sọ fún ẹ. Wọ́n wà ládùúgbò ẹ, wọ́n wà nínú àwọn ọ̀rẹ́. Ah, wọ́n alábẹ́láhán bíi ti Aitofẹ́lì, àwọn ló máa ní kó lè kó wá jà, àwọn náà là á ní kó lóko wá mu. Àwọn ni wọ́n á gbìmọ̀ ìkà, wọ́n á sọ pé a ó mẹ́rin jọba. Àwọn alábẹ́láhán, àwọn ló máa invite erin kó wá jọba. Erin kárelé ò wá jọba. Àwọn náà là wá tẹ́ní sórí kòtò fún erin kí erin kó lè já sínú kòtò. Alábẹ́láhán, ohun tí mo mú wálé ní nìyẹn. Alábẹ́láhán a máa ṣekú pa ní. Alábẹ́láhán a máa rán ni lọ sí oko ẹ̀sín àti oko ìyà. Kíyèsí ara, má bọ́ sí ọwọ́ alábẹ́láhán. Ọlọ́run á ràn ìwọ àti èmi lọ́wọ́. Jẹ́ ká sọ pé, "Bàbá mi, bàbá mi, mo dúpẹ́ fún ojú rere àti àánú tí mo rí gbà o. Ògo ní fún orúkọ rẹ. Olúwa, gbà mí lọ́wọ́ alábẹ́láhán. Alábẹ́láhán tí mo ti rá sí lọ́wọ́, Olúwa fàánú gbà mí lọ́wọ́ wọn. Olúwa fàánú gbà mí lọ́wọ́ wọn. Ìwọ obìnrin sọ pé àwọn alábẹ́láwọn ọkùnrin tí wọ́n ń dọdẹ mi, Olúwa má jẹ́ ń kó sí wọn lọ́wọ́ o. Ìwọ obìnrin náà sọ pé àwọn alábẹ́láwọn ọ̀rẹ́, Olúwa lé wọn jìnnà sí mi o. Ìwọ ọmọ ìjọ sọ pé gbà mí lọ́wọ́ àwọn alábẹ́láwọn olùṣọ́ àgùntàn, má jẹ́ ń rá sí wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwabùkọ́lá aya kó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì lẹ́ni nígbà tí a tún máa pẹ̀lẹ́ lọ́jọ́ mìíràn. Ó dàbọ̀, ẹ̀ní wọ́wọ́ tì, iná ò ní tán owó yín. A ó tún pàdé lọ́jọ́ mìíràn, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.